Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ mà, ẹ káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Ẹ káalẹ́ sá o, Aláàjì. Lórúkọ Jésù.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ bá sórí ètò mà.
Bọ́lájí Adédìran ni orúkọ mi láti Ẹlẹ́wì Odò, òun ni mo ti wá.
Yá wa, kí ló ṣẹlẹ̀?
Orúkọ Jésù, Ọlọ́run ò ní kúrú ẹ̀mí yín o, àti gbogbo àwọn aláṣiṣẹ́pọ̀ yín lórúkọ Jésù, gbogbo ntẹ̀ǹtù ọ̀run ọmọ bá yín tú o.
Àmín. Àmín. Àmín.
Ní year 2032 ní ọmọ yìí ti travel Libya náà ni o. Nígbà tí ìrìn àjò yìí ṣẹlẹ̀ tó jáde school cert, mo ní kó ní sùúrù. Èmi tí mò ń tọ́ ọbọ lóòótọ́, kò sẹ́ni kankan, kò sí bàbá, kò sẹ́ni kankan, pé kó ní sùúrù. Ọ̀nà Libya sáyọ lẹ́nìkan bá invite ẹ̀ sí látẹ̀kọ̀, lọ́ba ní àwọn ń lọ. Ńgbà tí tó ń lọ, ó tún mú ọ̀rẹ́ lẹ́yìn bó sunkúnsunkún lọ́jọ́ náà. Ó sáà ní kí n jáwọn gbìyànjú lọ, torí tó ń bá dé school of nurse tó ń fẹ́ lọ, òun ò lè rí owó kó wọn mọ́tò máa dààmú yín, pé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rí pẹ́tẹ́ pé ẹ̀yin nìkan náà ni ẹ̀ ń ṣiṣẹ́ lórí àwọn tó ni mo bá gbà wọ́n sì lọ́hùn láyọ̀ àtàlàáfíà. Láti ya 2002, kò sì sí nǹkan kan. Ìgbọ́ wá di pé wọ́n sanwó tán, bọ́gà tó gbé wọn wọlé, òun ti padà sí Èkó. Lẹ́yìn ìgbà ó wá ríṣẹ́ sí company kan níbẹ̀, lọ́wọ́ à ń bá wọn ṣiṣẹ́, wọ́n sì pọ̀ ńbẹ́, wọ́n ní wọn tó 50. So iṣẹ́ yẹn ló wá ń ṣe ibẹ̀, wọ́n wá ti lọ bọ́ọ̀sì wọn mọ́lé láti jèjìlá tó wá ṣe first note sí mi pé èmi wọ́n wá ká wọn oníjọ́ Sátidé tó ti lọ lọ́hùn, pé àwọn wà ní àgọ́ ọlọ́pàá o, ká gba àwọn o, àwọn ò sí nǹkan kan o, pé bóyá wọ́n fún wọn information pọ́n ti pọ̀ jù bẹ́ẹ̀ ni kò yí àwọn o. Àtìgbà náà mo ti tara bọ̀ tí mo ti wà nínú ààwẹ̀ àtàdúrà kó tó di wípé mo wá ń bọ̀ wá sí bí ìgbà nígbà ń bá dé ọ̀dọ̀ bàbá wa Aláàjì, àwọn ní ẹ lè sí ọ̀rọ̀ yìí o. Olúwa rẹ̀ kàn gbàwẹ̀ gbàwẹ̀, torí mi gan mo ti fẹ́ Mò ń gbọ̀n báyìí.
Mọ́gàjí. Mọ́gàjí.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, mo ní ìdìrànlọ́wọ́ yín. Ẹ bá mi Àwọn èèyàn wa tí wọ́n wà ní Libya, wọ́n á bá wa trace àwọn ọmọ wa tó bá ń wà ńbẹ̀ báyìí lọ.
Mo sì wà mò ń gbọ̀n.
Ìgbà tá a ti gbààwẹ̀, tá a ti gbàdúrà báyìí, ní tó kàn náà ní ká gbégbèsè. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ wà ní Libya, tí ẹ̀yin tẹ́ lẹ́sẹ̀ ńlẹ̀, tí ó jẹ́ pé ẹ lè ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ ṣàánú wa lórí ọ̀rọ̀ Libya yìí o. Ẹ ṣàánú wa lórí ọ̀rọ̀ Libya yìí o. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ lè text wa báyìí bá a ṣe ń ṣètò yìí. Tá a bá ti parí, á wo comment, á get back to you straight, á dẹ̀ bá yín sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín, ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dákun. Ṣé ẹ ti gbọ́? Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́. Àwa ò dé Libya, ṣùgbọ́n ẹ̀yin wà ń bẹ̀, ẹ mọ bá a ṣe lè rìn táwọn ọmọ tí ọmọ ìyá yìí ó fi jáde. Ẹ wọ ọkùnrin tó wá ń jò ní náà, tíyàwó ẹ̀ wà ní oyún, wọ́n sì kó ọmọ mẹ́ta lọ. Ìyàwó àtọmọ mẹ́ta wà lẹ́wọ̀n lọ́hùn-ún, ọkọ nìkan ní wọ́n jù lé kó máa bọ̀ nílé. Tí ẹ mọ̀ pọ́kọ́ ẹ̀gùn òsì nílé, body ẹ̀ ló wà nílé, spirit ẹ̀ sì wà ní Libya. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ìyẹn wa tẹ́ wà ní Libya, ẹ ràn mí lọ́wọ́ lórí eléyìí. Irú ọmọ ìyá ìkáríbi mú un jáde. Àwọn tó bá yẹ ká ṣe, ká ṣe é. Bóyá lọ bá ìyá wa Àbíkẹ́ Dábírí ni, bóyá bá wọn sọ̀rọ̀ kí wọ́n ràn wá lọ́wọ́ lórí ẹ̀. Ẹ dákun o, ẹ dákun o, lórí ọ̀rọ̀ Libya yìí, ó ń pọ̀ o, ó ń pọ̀ o. Kí wọ́n mọ̀ pa gbogbo àwọn ọmọ wa tán o, ó ń pọ̀ o. Ẹ dákun, ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, ẹ ràn wá lọ́wọ́ lálẹ́ ìbẹ́ ṣe ń gbọ́ wa. Ẹ dákun, ẹ jẹ́ kí n mọ bá ṣe rìn. Ẹ kàn comment, àwa ó trace comment yín, á sì bá yín sọ̀rọ̀. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ mọ̀ máa dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.